Títí dàsìkò yìí làwọn èèyàn sì ń kí gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Lateef Adédìméjì kú oríire pẹ̀lú bó ṣe kéde wípé iléèwé gíga yẹn, iléèwé yunifásitì Eastern University, wọ́n fẹ́ẹ́ fi oyè ọ̀mọ̀wé nínú eré ìdárayá àti àṣà dá lọ́lá, ìyẹn Honorary Doctor of Philosophy in Art and Culture. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde, wọ́n ní nítorí ipa takuntakun tí Lateef Adédìméjì tó ń kó nínú àwọn fíìmù Yorùbá tó ń jáde àti bó ṣe mọ̀ nípa iṣẹ́ eré tíátà dáadáa pẹ̀lú àṣà Yorùbá ni ló máa fẹ́ jẹ́ kí iléèwé Eastern University kí wọ́n fi oyè ọ̀mọ̀wé dá lọ́lá lọ́jọ́ 26 oṣù kọkànlá tá a wà yìí, ọjọ́ 25 oṣù kọkànlá tá a wà yìí, ìyẹn the 25th of November 2023, tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí a wà yìí. Gbàrà tí ìkéde ti bọ́ síta ní làwọn èèyàn máa ti ń kí Lateef Adédìméjì kú oríire, tí wọ́n ń pè ní dókítọ̀. Bẹ́ẹ̀ ni inú ọkùnrin náà ń dùn, táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ táwọn náà sì ti gba orí ẹ̀rọ ayélujára lọ, tí wọ́n ń kí kú oríire wípé ó kú oríire o, àti pé irú nǹkan bẹ́ẹ̀ là á máa rí ní báyìí o. Bí ẹ bá fẹ́ pe Lateef Adédìméjì láti ọjọ́ Sátidé ọ̀sẹ̀ yìí, ẹ rántí láti máa fi dókítà, èèyàn ọ̀mọ̀wé, ẹ rántí láti máa fi kún orúkọ ẹ̀ lẹ́yìn o, nítorí pé iléèwé Eastern University wọ́n ti fi oyè ọ̀mọ̀wé dá lọ́lá nínú àṣà àti ìṣe, ìyẹn Doctor of Philosophy in Arts and Culture.